Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọdún yìí, ẹjọ́ tó náwó sókè. Gbogbo ọmọ Ìwó, ẹni tàjọ máa rí 2022, ẹjọ́ tó náwó sókè. Kábíyèsí ló ní ìmọ̀ Elédùmarè, ó ní wípé ẹ sọ̀rọ̀ sókè, Ọlọ́run tó tóbi. Olúwo ìwò. Ọba wa. Ọlọ́run tó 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 tó. Ayé o. Kábíyèsí, Olúwo àfiwọ́ Olúwa ẹ̀tọ́ bí, ẹ̀tọ́ bí o, ẹ̀tọ́ bí, kí la wí? Olúwa ẹ̀tọ́ bí, ẹ̀tọ́ bí o, ẹ̀tọ́ bí mọ́bí, kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ̀tọ́ bí, kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ̀tọ́ bí, Olúwa. Olúwa ẹ̀tọ́ bí, ẹ̀tọ́ bí o, ẹ̀tọ́ bí. Olúwa ẹ̀tọ́ bí, ẹ̀tọ́ bí o, ẹ̀tọ́ bí. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ̀tọ́ bí. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ̀tọ́ bí. Olúwa. Kábíyèsí, ó ní ẹ máa gbọ́. Yóò gbogbo ọmọ Ìwó, gbogbo ọmọ Elédùmarè, ọ̀rọ̀ Elédùmarè ló ní wípé gbogbo ọmọ Elédùmarè ọwọ́ mi dà. Yóò gbogbo ọmọ Elédùmarè, gbogbo ọmọ Elédùmarè ọwọ́ mi dà. Ẹ jẹ́ ká rọ́wọ́ yìí o. Gbogbo ọmọ Elédùmarè, Olúwo ìwọ sanwó mẹ́ta, gbogbo ọmọ Elédùmarè ọwọ́ yìí lọ. Kábíyèsí, ó ní Elédùmarè, ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba.
Elédùmarè, oṣó létí mọ̀ mí mọ́. Àjẹ́ létí mọ̀ mí mọ́. Olúwa, olóńgbò ara rẹ̀ nínú ayé mi lọ́dún yìí. Èyí ni mo fẹ́, Jésù wá bẹ̀bẹ̀ mi. Ọmọ irú ẹ̀wọ̀n gbọ́, èmi, èmi. Èmi, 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 èmi. Èmi, èmi gbọ́ngàn. Lọ́lọ́run lọ́wọ́. Ojoojúmọ́, ojoojúmọ́ ni wọ́n máa dúpẹ́. Ojoojúmọ́ ni wọ́n máa yọ̀. Èmi, èmi gbọ́ngàn. Èmi, èmi gbọ́ngàn. Olúwa ṣe lóore.
Kò jẹ́ kí fojú sunkún ọmọ. Kò jẹ́ kí ọmọ mi ti sún báyà. Kò jẹ́ kí aya mi ti sún báyà.
Ìwọ̀n ọlọ́gbọ́n.
Ọjà kiri sí
Ìmọ̀ká ọlọ́gbọ́lá, ẹwọ́n bá gbogbo yín dẹ́gbẹ́, tẹ́ ẹ máa yọ̀ lọ́hùn. Àwọn nìyẹn, ṣàkúríyà kúríyà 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 kúríyà. Ẹ máa yọ̀ lọ́hùn. Ẹ máa yọ̀ lẹ́nu máa rẹ̀. Ìmúlẹ̀ mi rọ̀, gbogbo owó èmi tí ó gbogbo owó àtẹ̀kùn tó gbà sára. Bàbá yìí bàbá yẹn wò. Ó yá torí Ọlọ́run wá gbọ́ gbàgbó sí. Àkú ọdún, àkú ìyèdún, àkú ọdún. Ọdún Elédùmarè, à ń ṣe lọ́wọ́, bàbá wa tàn, bàbá wa tàn, bóyá nítorí pé. A ti wà nínú olókùn. Àmọ́. Bóyá wá gbọ́ gbàgbó sí. Àkú ọdún, àkú ìyèdún, àkú ọdún, àkú ìyèdún. Ọdún Elédùmarè, Elédùmarè, òun là ń ṣe. Nítorí pé, àyìnbó pé, nítorí pé, gbogbo ọgbọ́n a ti wà nínú olókùn. Ọ̀nà ọ̀dọ́lọ́ bá sọ̀rọ̀ láti ṣe ìṣẹ̀lẹ̀. Ọ̀nà rẹ̀ nípa kò kábíyèsí. Olúwo mi wo, wọ́n yóò sì lọ, wọ́n bá ṣàrò wá. Ṣùgbọ́n àwọn tó Olúwa gbọ́, ọ̀nà ọ̀dọ́lọ́ kò bá ṣòro láti ṣe ìṣẹ̀lẹ̀. Ọba wa lérè mo tọrọ fún yìí. Ẹ̀yin wá níbi gbogbo. Ẹ̀kọ́ ìwà ìdára púpọ̀. Ẹ̀lẹ́ sì máa rọ̀gbọ̀. Ìpàdé mi máa ló ti ṣẹ́yìn. Ẹni ká máa yọ máa yọ. Ẹ̀wọ̀n gbogbo ẹ̀ṣọ́ mímọ́. Ẹ̀jẹ̀ sì máa rọ̀gbọ̀. Ó yá, ẹ bá mi pariwo wípé yé àwọn ọmọ Elédùmarè ń bọ̀. Aráyé, ènìyàn ló bínú Ọlọ́run,
bínú Ọlọ́run ṣe kéré lọ́sẹ̀.
Àwọn ọmọ Elédùmarè ń bọ̀. Àwọn ọmọ Elédùmarè rè o.
Please subscribe to Face TV Africa and turn Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.